Islam Got Talent.
Islam Got Talent Season 1 la ṣe lẹ́ẹ̀kan sára, Season 2 tẹ̀lé, ẹ sọ pé ó bù àyà, Season 3 ṣẹlẹ̀, òun lọ̀rọ̀ tí wọ́n sọ tí wọ́n ò sọ tán. Ó yá, ẹ kúrò lọ́nà fún Islam Got Talent Season 4. Ìdíje orin ẹ̀sìn Islam àkọ́kọ́ nílẹ̀ Nàìjíríà tún gbìnàyà pẹ̀lú ẹ̀bùn tí owó rẹ̀ tó ₦400,000 fún ẹni àkọ́kọ́, ₦300,000 fún ipò kejì àti ₦250,000 fún ipò kẹta, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bùn gbà mọ́bínú bíi plasma TV, home theatre, ovenware àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Olùdíje 36 péré, 36 contestant, ní àyè wà fún láti fi orúkọ sílẹ̀ láti ọjọ́ 15 oṣù karùn-ún 2023. Ìdíje gan yóò bẹ̀rẹ̀ ní ọjọ́ 21 oṣù keje 2023. Wo bí gbogbo ìdíje àlùbáríkà náà yóò ṣe máa lọ lórí ìkànnì IGT lórí ayélujára. Islam Got Talent Season 4, Barakallah.
All right, welcome back to Islam Got Talent Season 4, where we're still dealing with contestants from Group B. We've talked about our brother Ololuwa Haji Aganiya Kosim, and we've talked about brother Sanusi Abdulatif. Now we are on to Hajia Karimot Tadeshe. Well, I think I'm the only one that is left with comments. Sorry. So I have here láwọn nǹkan tí mo jot sílẹ̀ fún Hajia Karima. Òun ni pé number one, you don't have a good chorus and pattern. The pattern is zero, while the chorus as well does not show any vibes in that music. Now moving away from there, mi mẹ́ni tó bá yín ṣe o, tó bá yín ṣe orin yẹn. But when it comes to music like this, tó máa fi ń jẹ́ kó wà melodious a bit is having what we call chordal progression. There should be chordal progression in every music. Kókó bóyá wọ́n kàn bá yín lu ṣákàrà àti pangolo pọ̀ mọ́ra wọn náà ní gbogbo ẹ̀ ṣáà ń dún, and they ask you to record on it. There should be something like a chordal progression. So chordal progression yẹn ló máa guide yín throughout that music. But probably kò sí chordal progression, àwa lè sọ orí key gan tá a ti ń kọrin key àbọ̀rọ̀ keyboard.
Kí wọ́n play keyboard.
Ok, fine. Wọ́n ní kí wọ́n káwọn sọ pé chordal progression, wọ́n ní kí wọ́n kọ́ máa bá yín play keyboard sí.
Play something sí.
It's very important. All these things are very, very important. And again, I said, nígbà tẹ́yìn náà ṣe acapella yín tán, ẹ kò jáwọ́ inú ilé tí yín ní ọmọ ọlọ́mọ, ẹ wò ó, Ọlọ́run ó ṣàánú wa. So, and with that, I think I'm going to give you 8, 8 as well, 8. And the total mark you have in here is 21. Now let's go to Group C, pa pa pa, where we have Sister Adeniji Miriam, Sister Shitu Rokiba, we have Brother Abdulwariz Usman, and we have Brother Usman Olorunwa. Now let's start with Hajia Adeniji Miriam. Let's go.
Aláàlá ìlà àìlàlà alábẹ́kẹ̀ ẹ̀tù ti gbèrèdè. Aláàlá ìlà àìlàlà.
Kọjá ànàbí mú ọmọ. Abẹ́kẹ́ tún ti dábí iṣẹ́ mi, Ọlọ́run máa ṣe jẹ́ kó mi. Ìdùnnú lorúkọ tó ń pè mí, Alábẹ̀kẹ́ ń ṣàlàyé ń pè mí. Ẹkú tí mọ̀ mi tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ ti mọ̀ mi gẹ́gẹ́ bí ìṣe
Mi Abẹ́kẹ́.
Ọba tó ní mí má fi mi sílẹ̀ lórí iṣẹ́ mi tí mò ń gbé dání. Kí má ṣe kábàámọ̀ pé mo wáyé, Ọlọ́run ọba tó dá mi sáyé.
Má ṣe gbàgbé mi, Ya Rabbi, Ọlọ́run, ìwọ nìkan ni mo ní.
Dáàbò rẹ̀ bò mí, Allah, dáàbò rẹ̀ bò mí, fìṣọ́ ẹ̀ṣọ́ mi, Ya Rabbi, má ṣe gbàgbé mi.
Má kọ̀ mí sílẹ̀.
Okay, you're welcome back from that musical break from Ajia kí morúkọ wọn sí ná?
Mariam.
Mariam Adeniji. All right, let's do everything quick, quick, sharp, sharp. Arabic rendition.
Ajá Mariam, kọ́lọ́ masala ìfẹ́ àlùbáríkà sí fún àyè.
Amen.
So ẹ gbìyànjú, ẹ kú gbìyànjú, Ọlọ́run ó forí sí i. Next time, ẹ máa lo kí ó tí ó jọ orin tí ẹ ń kọ. So ṣùgbọ́n fún torí ìdí èyí, màá fún yín ní 6.
All right. Now, next one.
Ẹ Ajá wa Adéníjì, ẹ bá studio engineer yín sọ̀rọ̀ díẹ̀. Iṣẹ́ yẹn àkọ́kọ́, ọ̀tọ̀ beat tí wọ́n fún yín kò papọ̀ mọ́ orin tẹ́ ń kọ. Orin gan kò papọ̀ mọ́ beat.
Beat.
Ẹ tiẹ̀ ẹ sí lórí beat, ẹ sí lórí key, ẹ tiẹ̀ sí lórí anything. Ẹ ń kọrin lọ́tọ̀, beat ń ṣe tiẹ̀ lọ́tọ̀. Ẹ ń kọ Islamic song, beat tí wọ́n fún yín, àwọn beat raba beat. Raba beat náà fún yín. So ó kàn ramble lọ́n tiẹ̀ lábẹ́lẹ́gbẹ́ kan lọ́n tiẹ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́jọ́ wà.
Àwọn beat
So ẹ bá engineer yín sọ̀rọ̀ kí wọ́n máa take note lórí iṣẹ́ yín dáadáa. Bóyá ọwọ́ yín náà dẹ̀ wá ní, bóyá ẹ ti dà wọ́n láàmú dé level kan náà pé wò ó kọ́ sí eléyìí náà. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká take note lórí ẹ̀.
Kí lẹ fẹ́ fún wọn?
Mo fún wọn ní 5.
All right. Ajia Adeniji Miriam, please, you have a lot of work to do to yourself as a musician, and perhaps I happen to be the one that said they should stop your music all of a sudden because such thing that we are hearing right now does not show that you really put quality into your production. Though there are some things that is certain, that is very clear about you, and you are not the only one. We have a lot of people like you out there that that same thing is affecting. Number one, there's wọ́n ní ẹ kọrin sórí beat, so which means you are singing off beat, you are even singing off key. Are you getting it? And you see, this is where this problem usually arrive as Muslims, when we don't train ourselves with good music, listening ability, ability to listen to good music. When you don't listen to good music, or when you are not, you don't develop with such music, gbogbo irú nǹkan bẹ́ẹ̀ yẹn ló máa ń fà á at the end of the day. Tá a wá kọ̀ dé all of a sudden, tá a wá ní, "Eh, mo ní talent, èmi náà fẹ́ kọrin, àbí èmi náà like ẹ̀, mo fẹ́ kọrin." No, it has a process. Are you getting what I'm saying? Now, what is happening to you right now is that you don't even understand what we call beat, not to talk of singing into it. You don't even understand what we call key. Now, not to now talk of singing into it. Are you getting what I'm saying? And you are not the only one. Please, if you are still part of Islam Got Talent Forum, please, or Foundation on WhatsApp, please stay there because it's going to be helpful to you. Are you getting it? And again, please, let's take time to train ourselves. I have talent, it's not enough. Like what is happening right now. Torí mo sure wípé ẹ máa sanwó fún sound engineer tó bá yín ṣe wí eléyìí náà o.
Sure.
Oh, àbí bẹ́ẹ̀ kọ́, bàbá bàbá gbowó ń tiẹ̀. All right, so please, you should have taken his time to advise you to go out there and do some little training. I mean, little work on your voice, little work on your listening ability. Are you getting it? You don't have that listening because tẹ́ ẹ bá gbọ́, tẹ́ ẹ bá létí ìgbọ́, wàá gbọ́ lù, wàá lè mọ irú orin tí wàá kọ sí. Are you getting it? But tó o bá ti gbọ́ lù, ẹ gbọ́ lù tó, so ẹ ṣe ń kọrin báyìí, lìlú náà ń lọ báyìí. Ṣe you understand? So please try to work on that. And anything musically about what you have been talking about, me, I don't even enjoy it. So sorry about that. So please try to work on it. I hope Allah subhanahu wa ta'ala helps you on that.
Kí mo lè fún yín? Let me just give you 7 on this as well. So what did you give her?
Five.
Five. Okay. So Ajia Mariam, you have the total mark of 18. Now let's go to the next person. We have Ajia Shitu Okibat. What do you have for us? Let's listen to her.
الذي واساك في كل شدة وليس من جاء إن جاءك ركا أخوك يناديك إلى دين والهدى وينهى عن العصيان في دين والخطأ.
Surplus on the mix.
Ẹni tó dúró nígbà ilé koko kò jìnnà sí ẹ nígbà nǹkan ìwọ tó tọ́ ẹ sọ́nà tí ó tì ẹ sígbó. Ọmọ ìyá ni má ṣe gbàgbé ẹni ẹ àjùmọ̀bí ó kan tàánú mọ́ ẹni Ọlọ́run rán ni ó sì máa ṣoore. Ẹni tó dúró nígbà ilé koko rákìbá kò jìnnà sí ẹ nígbà nǹkan ìwọ. Ọmọ àlùbáríkà tó tọ́ ẹ sọ́nà tí ó tì ẹ sígbó. Ọmọ tó fi tọ́ ọmọ ìyá ni má ṣe gbàgbé ẹni ẹ. Gbàgbé ẹni ẹ. Àjùmọ̀bí ó kọ́ tàánú mọ́. Láyé ẹni Ọlọ́run rán ni ó sì máa ṣoore. Àlàyé ọmọ ìyá àlàyé. Wọ́n sọ pé kò sọmọ ìyá àlàyé. Àwọn kan sọ pé ó ṣọ̀wọ́n gógó. Tára lè pé lọ́mọ ìyá ẹni. Kí ló ṣe tó fi jọmọ ìyá ẹni? Ìwà wo lóhùn tá fi mọ̀ pé òun ni? Àfarabí ni àbí àfẹnubí? Ọmọ ìyá rẹ̀ lẹni tó ṣe pé ó dúró tì ẹ́ nígbà ilé koko. Kì í ṣọmọ ìyá rẹ̀ ò rárá. Ẹni tó wá nígbà tó ń dùn fún ẹ, á máa pè ẹ́ sẹ́sìn àtànámọ̀. Á máa lé ẹ níbi ẹ̀ṣẹ̀ àṣìṣe. Ṣé wá rí i pé kì í ṣọba kan ẹni? A lè pè é ní iye kan ẹni. Ẹ̀jẹ̀ kan kì í ṣe tìmọ̀lẹ́bí. Ìpọ́njú ló máa padà fi wọ́n. Ẹyẹlé ní ń padà
Islam Got Talent Season 4. Barakallah.
That was Ajia Shitu Rokiba Omo Alubarika from Lagos State. So what do you think?
Ajia ọmọ àlùbáríkà, barakallahu fi. Ẹ gbìyànjú, ẹ try. So ẹ ṣe orin kéwú tí ẹ dẹ̀ mú wá tí ẹ fi ń back topic tẹ gbé kalẹ̀ tẹ fẹ́ kọ lórin. So ẹni tó bá ti gbọ́ tí ó dẹ̀ understand kéwú yóò ti mọ̀ pé ó jọra wọn. Ẹ dẹ̀ ká dáadáa, gbogbo àwọn kátọ́wù, gbogbo ohun tó yẹ kó hàn ńbẹ̀, gbogbo ẹ̀ ló jáde ńbẹ̀. So Ọlọ́run forí sí i. Ó fún yín ní 15.
All right, 15 mark to Ajia Rokiba. Yes.
Níbi iṣẹ́ yẹn, nǹkan the only correction tí mo kàn notice ni pé kí kán bá yín notice chorus yẹn. Chorus yẹn ó fẹ́ máa lapse ara wọn somehow. So I give him 13.
All right, you have been given 13. Now, if you have been watching us, I'm very sure she's watching us. She's watching us. Let me see. I think I read her comments right now. But ìdí tí mo ṣe sọ pé if you have been watching us ni pé I believe you must have learned from things you have been talking about from now. So èyí tó bá jẹ́ titi yín, ẹ mú bẹ̀. But one thing tí mo kàn notice nípa orin yín, apart from the fact that you yourself, you don't use energetic voice as you are supposed to use it, it's more or less like, you know, a lot of Islamized musicians today are just singing on lips. You know, it's not, you are not delivering from your diaphragm, you are not singing from your diaphragm. Are you getting it? And everybody is just doing whatever they like. So the same thing is applicable to you as well. And again, nǹkan tí mo dẹ̀ ti máa ń wọ̀nà àwọn èèyàn wá sí láti ọjọ́ tó ti pẹ́, òun náà ni singing ad lib, ad lib. You see, when you have chorus, allow people to understand your chorus before you start ad-libbing. Are you getting it? Ad-libbing in music is more or less like you are trying to fade out on your music. Are you getting it? So you are trying to take it to the next level. You are trying to improvise.
So it's quite very wrong most of the time for us Islamized musicians. Ẹ kọrin, àwọn èèyàn ò tí ì ní get code chorus tẹ́ ẹ lé yẹn, ẹ ti máa bẹ̀rẹ̀ sí ní improvise èmi. No, you don't need it like that time. Allow that song to sink. Ẹ̀yin kọ́ lẹ̀ ń kọ́ fúnra yín, ẹ̀ ń kọ́ fáwọn èèyàn ni. Are you getting it? So àwọn èèyàn tẹ́ ń kọ́ fún yẹn, jẹ́ kí wọ́n dàgbà pẹ̀lú chorus yín, kọ́ ti mọ̀ ọ́. So nígbà tó bá mọ̀ tán, then you start improvising, you start ad-libbing. Are you getting it? So but doing ad-libbing at the front of, kì í ṣe ẹ̀yin nìkan o, I'm telling you, it's as in this industry, people usually do it and it's wrong. It's wrong. People that introduce ad-libbing, they do it because they want you to improvise at towards the end of your music, not at the beginning. Are you getting what I'm saying? So Ọlọ́run ó fi báràkà sí. I'm giving you 15 on this. I'm giving you 15, and your total mark is 43. Let's go down to our brother Abdulwaris Usman. I believe we are ready for that. So let's go.
Islam Got Talent Season 4. Barakallah.
The magic finger.
Mi ò ní ṣe pé ẹnu mi ò ní gbófo.
Yóò ṣe kádàrá ẹni èyí tá a yàn wá sáyé láfi ní o sáré mọ́ níwọ̀n, má sáré ju kádàrá ẹ lọ. Ohun tá ti kọ́ mọ́ èèyàn kò ní ṣaláì má ṣe, ó dájú.
Yóò ṣe kádàrá ẹni èyí tá a yàn wá sáyé. Láfi ní ó sáré mọ́ níwọ̀n, má sáré ju kádàrá ẹ lọ. Ohun tá ti kọ́ mọ́ èèyàn kò ní ṣaláì má ṣe, ó dájú.
Yóò ṣe kádàrá ẹni èyí tá a yàn wá sáyé láfi ní o sáré mọ́ níwọ̀n, má sáré ju kádàrá ẹ lọ. Ohun tá ti kọ́ mọ́ èèyàn kò ní ṣaláì má ṣe, ó dájú.
Yóò ṣe kádàrá ẹni èyí tá a yàn wá sáyé. Láfi ní ó sáré mọ́ níwọ̀n, má sáré ju kádàrá ẹ lọ. Ohun tá ti kọ́ mọ́ èèyàn kò ní ṣaláì má ṣe, ó dájú.
Ọmọ àrídùnnú wàrí sí i, mo tún dé pẹ́ lákọ̀tún orin. Orin yémi ọkọ̀já ọ̀rọ̀ ìgbéraga fàárí kọ. Akọrin ẹ̀sìn ládì méjì, ọbọ̀lọ́hún ló yọ wá ń ṣe. Onílò mi dákun máa sùn, kélégbé máa fọkàn bá mi lọ. Iṣẹ́ tún ti yá wàrí sí i, ẹja kan lùdò orin.
Yóò ṣe kádàrá ẹni èyí tá a yàn wá sáyé. Láfi ní ó sáré mọ́ níwọ̀n, má sáré ju kádàrá ẹ lọ. Ohun tá ti kọ́ mọ́ èèyàn kò ní ṣaláì má ṣe, ó dájú.
Ẹ̀dá tó ń sáré àti là, ẹ̀dá tó ń sáré àti là, ìgbìyànjú kádàrá ọ̀ṣẹ́ alìjídò yóò dín ní ọ̀jọ̀gbọ́n ọ̀rọ̀ ní mímọ̀ tó pé bó bá fẹ́ jẹ́ níyàwó àgbà fún kádàrá torí yóò ṣe.
Yóò ṣe kádàrá ẹni èyí tá a yàn wá sáyé. Láfi ní ó sáré mọ́ níwọ̀n, má sáré ju kádàrá ẹ lọ.
Islam Got Talent Season 4. Barakallah.
Welcome back from that music from Brother Abdulwaris Usman Omo Aridunu from Ogun State. Let's listen. I don't think he used any Arabic rendition.
Bàbá Usman ọmọ Àrídùnnú, ẹ kú gbìyànjú, Ọlọ́run fàlùbáríkà sí.
Àmín.
Ẹ ló kéwú. Ah, so màá fún yín 5.
Wọ́n sọ fún wa pé ká má sáré kọjá kádàrá wa. Àwọn tí òkú òfé lù yẹn. Ó yá,
Nínú mixing yẹn, tí ẹ bá gbọ́ dáadáa, ẹ rí i pé voice yẹn is just like bí kí ẹ máa kọrin normal. Kò sí nothing effect to, there is nothing in that voice. It's just like bí kí ẹ máa kọrin pé èèyàn kàn jọ jókòó nínú studio, èèyàn kàn bí a ṣe ń sọ̀rọ̀ yìí, exactly bẹ́ẹ̀ ni mo ṣe ń gbọ́ voice yẹn. There is no mixing in that vocal at all. So mo fún wọn ní 5.
All right. Ibo ní kí n ti bẹ̀rẹ̀? Àkọ́kọ́ ó ní pé ìgbà tẹ́ bẹ̀rẹ̀ orin yín, you sound off key. I don't know how you do that. I don't know how you do that. But please, next time, if you want to sing, like when you get to the studio, there are times you rehearse first before you go and do the real recording. I don't know how you do that, but àwọn ibìkan wà tó jẹ́ pé they are just, you know, that note that you are sounding is off the key that they are playing for you. So ìyẹn dúró bẹ́ẹ̀ alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ni pé ẹ̀yin bó lẹ ṣe kọ chorus báyẹn nígbà tẹ́ ẹ mọ̀ pé 2 minutes lẹ́ní, ẹ kọ́kọ́ kọ chorus, wọ́n tún bá yín chorus ẹ̀, ẹ lead, wọ́n tún bá yín lead again. I mean, it's out of wasting time. Why you can just sing once, they chorus it, and you just go straight to the body of your music instead. And you also sing your eulogy as well. Èmi àrísì mo ti dé, Ọlọ́run fún mi lóògùn orin nǹkan kan, ọ̀gá ńlá olórin làwa nǹkan kan. So please, you don't need it because ó ń dín mark yín kù ni, ó ń dín mark yín kù ni. Ẹ bá ti lọ straight.
You are just starting, you don't even need that.
So please, and again, away from that, the topic you have also picked is good. At least telling people that gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe, ká ṣe kíni, ká ṣe níwọ̀ntúnwọ̀nsì, ká má sáré ju agbára wa lọ. So yes, that is good. Let me give you 10 for that, and we have the total of 20 mark for you. Brother Usman Ọlọ́runwà láfikà di group sí nílẹ̀, and I think his music is ready. Let's listen to him.
The magic finger. The magic finger.
Lórí sẹ́pẹ̀ ẹnu mi ò ní gbófo fáwọn olófo tán bínú ọmọ ológo. Sẹ́mọ̀pọ̀ ológo lè bínú ọmọ ológo. Olófo èèyàn ló ń bínú ọmọ ológo. Mi ò ní sẹ́pẹ̀ ẹnu mi ò ní gbófo. Kò ní gbófo. Fáwọn olófo tán bínú ọmọ ológo. Tán bínú ológo. Ológo kò lè bínú ọmọ ológo. Rárá. Olófo èèyàn ló ń bínú ọmọ ológo. Yeah, mi ò ní sẹ́pẹ̀ ẹnu mi ò ní gbófo. Mi ò ní sẹ́pẹ̀ ẹnu mi ò ní gbófo. Fáwọn olófo tán bínú ọmọ ológo. Ológo lè bínú ọmọ ológo. Olófo èèyàn ló ń bínú ọmọ ológo. Mi ò ní sẹ́pẹ̀ ẹnu mi ò ní gbófo. Fáwọn olófo tán bínú ọmọ ológo. Ológo kò lè bínú ọmọ ológo. Olófo èèyàn ló ń bínú ọmọ ológo. Wọ́n lọlé aláwọ̀ nítorí ọmọ ológo. Wípé kó kú nítorí ògo tó ní o. Wọ́n ságùn títí ọlọ́ni ò jẹ́ kó jẹ́ o. Ewé sunko ojú tí ọ̀tá ológo. Ẹ̀jẹ̀ lọ́jà wọn kẹ́ mọ́ padà kan dín o. Tọ́rọ́ lọ́hùn bẹ̀ lẹ́yìn ọmọ ológo. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kọ́ láyé ọmọ ológo arógo lò. Torí pé iná tó lọ́hùn dání o kò lè kú. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kọ́ láyé o, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kọ́ láyé, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kọ́ láyé, ọmọ ológo arógo rẹ̀ lọ. Torí pé iná tó lọ́hùn dání o kò lè kú. Àlàdé o.
Islam Got Talent Season 4. Barakallah.
Yes, ah, Alade, ah, ẹ wà lè wá gbà mí kí n bá yín gbérin, kí n bá yín fàágùn bẹ́ẹ̀ yẹn, ah, ẹ kàn fi rọra ṣọ́ọ̀tì náà bẹ́ẹ̀ yẹn. Well, kudos to you, bravo to your work in terms of your timing, because we were told in the studio that you use only 1 minute 55 seconds, which we believe you have used well on your own part. So yes.
Aládé ọmọ ológo kò ní bàjẹ́ insha Allah.
Amen.
Láì kò sásìkò tá a lè fi máa fi ṣòfò. Let me just talk on my Arabic something. Lókè o, so máa fún yín 5, kò jù bá ń lọ.
Ọmọ tí òkú òfèlì, ó yá.
In terms of mixing and mastering, it's very okay. But I can advise the Àlà Mr. Ọláolúwa wípé kí wọ́n máa maybe kí wọ́n wá ẹni tó máa máa bá wọn chorus tí wọ́n bá lọ ṣiṣẹ́ ní studio, tí wọ́n bá ń gbìyànjú láti chorus.
Ọlọ́olúwa kẹ̀, Ọlọ́run wà ní.
Ọlọ́run wà, ah, sorry, kí wọ́n wá ẹni tó máa máa bá wọn chorus ní studio kí iṣẹ́ wọn lè máa wà 100% perfect, because bí chorus yẹn, mo rí pé àwọn náà ló tún chorus yẹn padà fúnra wọn. Wọn ò dẹ̀ good ní chorus, wọ́n good ní vocal, but chorus yẹn, bóyá kí wọ́n wá lọ train ara wọn dáadáa nípa chorus, torí chorus yẹn kù díẹ̀ káàtó. So, but mo fún yín ní 15.
Alright, despite everything, ṣẹ̀rí nísìn, wọ́n kàn note ẹ̀ jáde fún yín and you still have the total mark, so which is very, very okay. Now let's go down to nǹkan tí mo kọ́kọ́ notice that I have to give to you in terms of the body of your music and your compositional devices is your rhyme. Olófo ló ń bínú ọmọ ológo, nǹkan kan bẹ́ẹ̀ yẹn. I love that rhyme and it's good and it's part of your compositional devices. But one thing wey una do wey pain me pass na when you start that song and you use 1 minute 55 seconds for the whole song, but you now use 1 minute, odidi 1 minute tán lẹ fi kọ chorus, lẹ fi kọ chorus nìkan. Are you getting it? Because you sang it and after singing, they do the singing after. Later you still sing it again. Ah ah, kí ló lè tó gbogbo yẹn? Ṣé ẹ ní content tẹ fẹ́ kọ́ lẹ̀ nílẹ̀ fi waste time lórí 1 minute? You don't need that. Immediately ẹ ti establish ẹ̀ tán, ti gbọ́ tán, ti kọ́ tẹ̀lé yín, then you jump straight to the body of your music or the content of your music. Are you getting what I'm saying? And again, orin tẹ́ ẹ tún kọ, ẹ̀yin náà fẹ́ múlẹ̀ ti àwọn orin èbúla bí, you understand? So which simply means you still need to work more on your content. But away from that, I must surely tell you that you did a good work. The beats, you sang on it, you are into it, and you are doing well. Your rhyme, kudos, and I hope to see you in the next round of this competition. With that, I'm going to give you 14, and you have the total mark of 34, moving closer to Ajia Shitu Rokiba. Now, oníyànṣe ọlọ́bẹ̀ ṣe, ẹ̀yin tẹ́ ẹ bá wa fìfẹ́ jẹ́ ẹ̀kọ́ àìbínú. This is where we be drawing the curtain of today's broadcast. I want to thank all our judges for taking their time, because kò easy o in this kind of Nigeria now now. Eh? Time tó bá fẹ́ lò, time na money o, you use it judiciously. So I have to thank them. They have been on seat since morning. So jazakumullahu khairan. And the same to you too as well. This is Alhaji Imololaye. He has been doing the Arabic rendition, and I have Alhaji that your eh?
Toyib.
Aha. Ẹ mọ̀ pé Toyib nìkan.
Muhammadu Toyib.
All right, so this is where we be drawing the curtain again. My name still remains Ifeleye Ayodeji Abdulrahman, the one you really love to call Class Islam. Next week is going to be about Group D, E, and F, and I hope that you meet us on this same channel, the same time next week. Till then, Masalam, and don't forget to go for Juma. It's very, very important. Bye for now.
Àwòkọ́ṣe láì jì tí